Gbẹ̀du ló gbéra wọlé. Ṣẹ̀kẹ̀rẹ̀ gan ló tẹ̀lé, kò gbẹ́yìn. Dùdúndún. Sákàrà gan sá kí mọ̀ gbémi débẹ̀. Ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa gbọ̀n di. Àwọn oníjó ń dá mi lọ́rùn. Ẹ yé kọ̀dí lóra yín, ẹ gbà fúnra yín. Ẹ ó pọ̀, ó pọ̀, ó pọ̀ sẹ́ẹ̀. Ah, ọmọdé yìí ń jùdí, kí ló dé? Àmà ní arẹ́sẹ̀ jó bàtà kókó sí bàtà bí àwọn aráṣẹ́ jó dùn dúró o. Kí wọ́n ọmọ ẹ ló máa ṣe mí léṣe. Ah, Táyọ̀ tẹ̀gàn kúrò, Àríkẹ́ Cultural Group wọ́n ń ṣaré. Gbémi débẹ̀. Ó pọ̀ sẹ́ẹ̀, ṣáà máa gbọ̀n. Ẹ jẹ́ ti pa mí láyò. Àríkẹ́ Cultural Troupe, ẹ káre láì, ire o.